A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi ọwọ́ ṣìkún òfin mú aya Ọọ̀ni Ilé-Ifẹ̀ àtijọ́ Naomi Ṣílẹ̀kùnọlá, Píríńsípà iléèwé Islamic High School, Ìbàdàn Fáṣáṣí Abdullahi àti àwọn mẹ́fà mìíràn lórí ikú àwọn ọmọdé kan tí ó wáyé níbi ayẹyẹ Kérésì ní ìlú Ìbàdàn lánàá Ọjọ́rú. Aya Ọọ̀ni àná ni wọ́n dárúkọ gẹ́gẹ́ bí agbátẹrù ètò, pàápàá jùlọ bí iye àwọn ọmọ tí ó di olóògbé ṣe pọ̀ sí i tí ó fi di 35, 35, nígbà tí àwọn mẹ́fà mìíràn wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, gẹ́gẹ́ bí àtẹ̀jáde láti ọwọ́ alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Adéwálé Ọ̀ṣífẹ̀sọ. Ayẹyẹ tí ó wáyé ní Islamic High School, Báṣọ̀run, Ìbàdàn ni wọ́n ṣètò láti gba 5,000 ọmọdé, ṣùgbọ́n tí iye àwọn tí wọ́n yọjú wọ 7,500 gẹ́gẹ́ bí ìwádìí ṣe jábọ̀. Òṣìfẹ̀sọ fìdí ẹ̀ múlẹ̀ wípé àjọ tí kìí ṣe ti ìjọba Wings Foundation pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ Àgídìgbo FM ni ó ṣe àtìlẹ́yìn ìròyìn Event Media Partners. Wọ́n ti fi ẹ̀sùn ọ̀hún ránṣẹ́ sí ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn ní Ìyágànkú tí igbákejì kọmíṣánná ọlọ́pàá sì ń darí ìwádìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ṣe àfihàn rẹ̀ nínú àtẹ̀jáde. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí àjálù tí ó wáyé níbi ayẹyẹ àwọn ọmọdé tí ó wáyé ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí ó dẹ́mìí ọ̀pọ̀lọpọ̀ ọmọ légbodò tí àwọn mìíràn sì wà ní ilé-ìwòsàn. Ìṣẹ̀lẹ̀ tí ó wáyé lánàá Ọjọ́rú ni ó ti sọ orílẹ̀-èdè sínú ìkárísọ. Nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ni ààrẹ ti fi ìbánikẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí ìjọba àti ará ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú gbogbo ẹbí tí àjálù yìí dé bá, bí ó ti gbà á ládùúrà kí Ọlọ́run tẹ́ àwọn tí ó di olóògbé sáfẹ́fẹ́ rere. Bákan náà ni ààrẹ darí gbogbo àjọ tí ọ̀rọ̀ kàn kí wọ́n ṣe ìwádìí tó jinlẹ̀ láti mọ gbogbo ohun tí ó dìrọ̀ mọ́ ìjàm̀bá yìí. Ààrẹ wá rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tí yóò dènà irúfẹ́ àjálù bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Lónìí ní Ilé-ẹjọ́ Gíga ìlú Àbújá gba ìyọ̀ǹda gómìnà àná fún ìpínlẹ̀ Kogi Yahaya Bello pẹ̀lú ẹgbẹ̀rún lọ́nà 500 mílíọ̀nù náírà ₦500 million àti onídùúró mẹ́ta. Adájọ́ Maryann Anenih ni ó gbé ìdájọ́ yìí kalẹ̀ lẹ́yìn tí ó tẹ́tí sí awuyewuye ìbéèrè tuntun lórí ìyọ̀ǹda tí wọ́n gbé wá sí ilé-ẹjọ́ lẹ́yìn tí ilé-ẹjọ́ ti kọ́kọ́ kọ̀ láti gba ìyọ̀ǹda rẹ̀ níbi ìgbẹ́jọ́ tí ó wáyé kẹ́yìn. Bello pẹ̀lú àwọn méjì mìíràn, Umar Oricha àti Abdulsalam Hudu, ni wọ́n ń jẹ́jọ́ lórí ẹ̀sùn oníkókó 16 tí àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC fi kàn wọ́n tí ó dá lórí ìṣowókúmọkùmọ owó tí ó tó ₦110.4 billion. Ṣùgbọ́n adájọ́ gba ìyọ̀ǹda olùjẹ́jọ́ kejì àti ìkẹta pẹ̀lú 300 mílíọ̀nù náírà àti onídùúró méjì méjì. Adájọ́ tẹ̀síwájú pẹ̀lú gbèdéke Bello bí ó ti ní onídùúró rẹ̀ gbọdọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè rere tí ó ní ilé ní agbègbè ilé ìjọba bíi Maitama, Guzape, Apo, Wuse tàbí Asokoro ní ìlú Àbújá. Bákan náà ni adájọ́ pàṣẹ kí gbogbo àwọn onídùúró jọ̀wọ́ ìwé ilẹ̀ tàbí ilé wọn pẹ̀lú àwòrán pélébé méjì (two recent photographs) sí ilé-ẹjọ́. Bello náà gbọdọ̀ jọ̀wọ́ àwòrán pélébé pẹ̀lú ìwé ìrìnnà tàbí National Identity Card fún akọ̀wé ilé-ẹjọ́ kí wọ́n sì wà ní ọgbà ẹ̀wọ̀n Kùjé títí wọ́n á fi yanjú gbogbo gbèdéke wọn. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ 10 oṣù kejìlá ní ilé-ẹjọ́ kọ̀ láti gba ìyọ̀ǹda Bello bí wọ́n ti ṣe àwáwí àìtẹ̀lé ìlànà òfin. Adájọ́ Anenih ní àsìkò kò tíì tó àti béèrè fún ìyọ̀ǹda nítorí Bello kò tètè fi ara hàn ní ilé-ẹjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà Ilé Ìjọba Nyesom Wike ti gba 762 púlọ́ọ̀tù ilẹ̀ ní Ojútáayé Maitama District, ìlú Àbújá látàrí àìsan owó tí ó yẹ (non-payment of statutory fees).
Gẹ́gẹ́ bí ìwé àkíyèsí tí FCTA fi ránṣẹ́ sí ará ìlú lónìí, lára àwọn tí ọ̀rọ̀ yìí kàn ni àwọn tí ó kọ̀ láti san owó Certificate of Occupancy (C of O). Lára àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ìgbésẹ̀ yìí kó bá la ti rí ààrẹ àná Muhammadu Buhari àti adájọ́ àgbà àná, Adájọ́ Walter Onnoghen. Bákan náà ni FCTA lérí láti jọ̀wọ́ Rights of Occupancy (R of O) àwọn 614 mìíràn títí kan iléeṣẹ́ bí wọ́n bá kọ̀ láti san gbogbo àjẹ́lẹ̀ gbèsè wọn lórí ilẹ̀ láàárín ọ̀sẹ̀ 2. Ìwé àkíyèsí ọ̀hún ṣàlàyé wípé pẹ̀lú ìlànà òfin Land Use Act fún ti ọdún 1978 tí ó fún mínísítà ní agbára ni wọ́n fi gbẹ́sẹ̀ lé ilẹ̀ látàrí àìṣẹ̀tọ́. Lára àwọn tí wọ́n gba ilẹ̀ẹ wọn la ti rí Muhammadu Buhari Trust Foundation tí í ṣe ti ààrẹ àná, adájọ́ àgbà àná CJN Walter Onnoghen, agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin Tajudeen Abbas, akọ̀wé ìjọba àpapọ̀ George Akume, ìyàwóo rẹ̀ Regina àti gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani. Bákan náà ni àwọn aṣòfin àná àti èyí tó ń sìn lọ́wọ́lọ́wọ́ bíi Chief Whip Tahir Monguno, igbákejì aṣojú-ṣòfin àná Chibudom Nwuche, Teslim Fọlárìn, Andy Uba, Smart Adéyẹmí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wọn ni wọ́n gbẹ́sẹ̀ lé ilẹ̀ẹ wọn. Wike tí ó gba ipò nínú oṣù kẹjọ ọdún 2023 ti tẹnu mọ́ àfojúsùn rẹ̀ láti mú òfin múlẹ̀ ní ìlú Àbújá lábẹ́ ìṣèjọba rẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi tí ìgbésẹ̀ yìí ti wáyé ní Wike ní kò sí ìgbésẹ̀ tí àwọn ń gbé tí kò ní ba àwọn kan nínú jẹ́ bí ó bá pa àwọn kan lẹ́rìn-ín. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.